Mo kí gbogbo àpapọ̀ ìràwọ̀ pátá kú ọjọ́ tòní tí ń ṣe ọjọ́ Monday, ọjọ́ Ajé. Ajé á fi ilé àtọ̀dẹ̀dẹ̀ gbogbo wa ṣe bùgbé. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ iná tó kọranyan Aries, erùpẹ̀ alámọ̀ Taurus, afẹ́fẹ́ aláwàdà Gemini, omi agbára Cancer, iná tó gbóná riri Leo, erùpẹ̀ funfun Virgo, afẹ́fẹ́ márìmífín Libra, omi tútù Scorpio, iná àtùpà Sagittarius, erùpẹ̀ eléruku Capricorn, afẹ́fẹ́ oníbìínú Aquarius, àtẹ̀yin tẹ́ ń lòràwọ̀ omi tí kìí ru Pisces. Kí gbogbo yín wá gbọ́nà tí ẹ lè gbé gbà tẹ́ni a fi dára níbi iṣẹ́ àti láyèkáyè ibikíbi tí ẹ bá wà. Lẹ́nìí tí ń ṣe ọjọ́ Ajé Monday, February 17 ọdún 2025 tí a wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ń wò mí pátá, ẹ bá ń ṣe fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó jẹ́ òwúrọ̀ àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ẹ comment ọjọ́ ìbí yín kalẹ̀ sábẹ́ post yìí, kí ẹ sì ṣèrànwọ́ fún wa láti bá wa lọ sórí YouTube wa, Ìṣẹ̀dá Spiritual Home, láti bá wa subscribe síbẹ̀. Mo kí Ọlọ́run Ọba, mo ṣèbó Olódùmarè, ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣèbọ̀ Ọ̀rúnmìlà torí ẹni tí ò sunwọ̀n ṣe. Mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ iná tó kọranyan Aries, ẹ̀yin tàbí láàrin March 21 sí April 20, ohun tí ẹ lè ṣe láti fi róore gbámú dáadáa lọ́jọ́ tòní náà ni wípé kí ẹ yí àkókò kan sọ́tọ̀ láti fi béèrè ohun tẹ́ ń fẹ́ lọ́wọ́ Olódùmarè Ọlọ́run Ọba tó dá yín. White jẹ́ colour tó dára jù tẹ́ lè wọ̀ láṣọ lọ́jọ́ tòní. Aago 3 ọ̀sán ságo 5 ìrọ̀lẹ́ ní àkókò tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ erùpẹ̀ alámọ̀ Taurus, ẹ̀yin tí a bí láàrin April 21 sí May 20, lénìí ìwúre prayer náà ni ó dára jù fẹ́yìn tẹ́ ń lòràwọ̀ yìí láti ṣe láti fi róore gbámú lọ́jọ́ tòní. Kí ẹ wá ṣe prayer náà, kí ẹ ṣe láṣẹ yípo àyíká bí tẹ́ bá wà, bóyá bí tẹ́ ti ń tajà ní àbí ní ilé yín, kí ẹ ṣe yípo ilé ní ẹ̀ẹ̀mọkànlá. Ìyẹn á bí ire àti ìdàgbàsókè fún yín nídìí iṣẹ́kíṣẹ́ tí ẹ bá ń ṣe lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ afẹ́fẹ́ aláwàdà Gemini, ẹ̀yin tá a bí láàrin May 21 sí June 21, ẹ ra òroǹbó, ẹ ra ọsàn tó pọ́n dáadáa, kí ẹ ṣe prayer sí dáadáa dáadáa, kí ẹ wá mú. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, ìyẹn á bí oore fún yín lọ́jọ́ tòní. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 láàárọ̀ sí aago 12 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ omi agbára Cancer, ẹ̀yin tí a bí láàrin June 22 sí July 22, láti ríre gbámú dáadáa lọ́jọ́ tòní, kọjọ́ tòní sì dára, ẹ lọ get ewé efinrin, scent leaf, ẹyọ mẹ́ta, ẹ wá tọ́ ataare ẹyọ mẹ́ta mẹ́ta sórí ewé kọ̀ọ̀kan, kí ẹ tẹ́ pẹpẹ, kí ẹ ṣàdúrà sí lẹ́yọ kọ̀ọ̀kan, kí ẹ jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ẹ wá lè mu ọtí kékeré lé lórí o, kò sí wàhálà. Ìyẹn á bí kí ọjọ́ tòní dára kí ó sunwọ̀n. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ iná tó gbóná riri Leo, ẹ̀yin tá a bí láàrin July 23 sí August 22, ẹ rí dájú pé ẹ ràn àwọn ènìyàn tó ṣe é pé wọ́n rọ lápá, wọ́n rọ lẹ́sẹ̀, àwọn arọ, àwọn tí ò lè dá pápé, tí ò lè dẹ́sẹ̀ gbé, àwọn ẹni tó ṣe é pé ẹ̀yà ara wọn kò pé, kí ẹ rí dájú pé ẹ ṣèrànwọ́ fún wọn, bóyá nípa fífún wọn lówó tàbí nípa fífún wọn ní nǹkan mìíràn. Kẹ́ ṣe prayer sí ṣáájú kí ẹ tó fún wọn, ìyẹn á bí oore fún yín lọ́jọ́ tòní. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun Virgo, ẹ̀yin tá a bí láàrin August 23 sí September 23, kí ẹ rí dájú pé ẹ mú ₦100 pẹ̀lú orógbó ẹyọ kan, kí ẹ ṣe prayer sí dáadáa, kí ẹ fún oníbàárà lọ́jọ́ tòní. Abíire fún yín tẹ́ bá ṣe bẹ́ẹ̀. Orange jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lòràwọ̀ afẹ́fẹ́ márìmífín Libra, ẹ̀yin tá a bí láàrin September 24 sí October 23, kí ẹ rí dájú pé ẹ mú gold jewelries, èyíkéyìí góòlù tí ẹ bá ní, bóyá earring ni, bóyá chain ni, kí ẹ fi sínú àpò yín tàbí ibi tẹ́ ń kówó sí lọ́jọ́ tòní láàyè iṣẹ́ yín. Ìyẹn á bí oore tó pọ̀ fún yín lọ́jọ́ tòní. Lilac jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 3 kọjá 30 ìṣẹ́jú ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní.
Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tútù Scorpio, ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, kí ẹ fi àpọ́nlé àti ọ̀wọ̀ tó tó àtọ̀wọ̀ tó yẹ hàn sí àwọn tó ṣe é pé wọ́n ní ìmọ̀, tí wọ́n lọ́gbọ́n lórí, tí wọ́n jẹ́ àmọ̀ye láyìíká yín lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì lẹ tún lè fi ìkan kíkan appreciate wọn lọ́jọ́ tòní. Ìyẹn á bí oore púpọ̀ fún yín lọ́jọ́ tòní. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 8 láàárọ̀ sí aago 10 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná àtùpà Sagittarius, ẹ̀yin tá a bí láàrin November 23 sí December 22, láti jẹ́ kí ire owó wọlé dáadáa fún yín lọ́jọ́ tòní àti lọ́sẹ̀ tí a wà nú ẹ̀ yìí, ẹ gbìyànjú láti get aṣọ funfun ẹyọ kan àti nǹkan dúdú mìíràn, ìbàjẹ́ bàtà, ìbàjẹ́ báàgì, ìbàjẹ́ fìlà, ìbàjẹ́ aago ọwọ́, kí ẹ rà fún ẹni tó dàbí spiritual person fún yín tàbí ẹni tí ẹ bá rí ní ẹni Ọlọ́run, kí ẹ rà fún wọn. Ìyẹn á bí oore fún yín lọ́sẹ̀ yìí dáadáa. Yellow jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 9 láàárọ̀ sí aago 11 láàárọ̀ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ eléruku Capricorn, ẹ̀yin tá a bí láàrin December 23 sí January 19, kẹ́ tètè jí láàárọ̀ kùtùkùtù ní ìdájí kùtù, kí ẹ bọ́ sí gbangba ibi tátẹ́gùn tí ń fẹ́, kí ẹ wá ṣe prayer dáadáa, kí ẹ gbatẹ́gùn náà sára. Ìyẹn á bí oore fún yín lọ́jọ́ tòní. Wáìnì jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ìrọ̀lẹ́ sí aago 5 ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tá a bí láàrin January 20 sí February 19, kí ẹ gbìyànjú láti ran àwọn tó ṣe pé wọ́n fọ́ lójú lọ́wọ́, àwọn afọ́jú lọ́jọ́ tòní, kí ẹ fi nǹkan kí nǹkan ṣe sàárà fún wọn, pàápàá tí ẹ bá lè fi nǹkan dídùn ṣe sàárà fún wọn, á bí oore fún yín lọ́jọ́ tòní. Purple jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 11 láàárọ̀ sí aago 12 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi tí kì í ru Pisces, ẹ̀yin tá a bí láàrin February 20 sí March 20, láti ní ìlera ara pípé àti ire gbogbo lọ́jọ́ tòní, kí ẹ rí dájú pé ẹ get òróró èyíkéyìí, ìbàjẹ́ òróró tá a fi ń jẹ, ìbàjẹ́ olive oil, kẹ́ dà sínú ike kan, kí ẹ wá rí dájú pé ẹ ń wo àwòrán ara yín nínú rẹ̀, kẹ́ ṣe prayer dáadáa sí bẹ́ẹ̀, kí ẹ wá bù sínú láìlọ́ọ̀nù padà tàbí bù sínú kankan, kí ẹ wá lọ fi tàyàn lọ́rẹ, kí lọ fi ṣe sàárà. Ìyẹn á bí oore fún yín lọ́jọ́ tòní. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, kí ẹ má gbàgbé pé Ọlọ́run bo Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Bẹ́ẹ̀ sì ni gbogbo èyí tí à ń sọ yìí, ojoojúmọ́ là ń fi léde fún àǹfààní àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Bákan náà, ẹ kú ojú lọ́nà ìwádìí ọ̀sẹ̀ọ̀sẹ̀, weekly prediction, tá sì máa ṣàlàyé ṣíṣe àti má ṣe fún wa lọ́sẹ̀ tuntun tá ẹ̀ṣẹ̀ bọ̀ sí yìí. Tọ́sẹ̀ yà fi dára, tá fi sun àwọn ìgbésẹ̀ tó yẹ ká gbé, àwọn kan tó yẹ ká jìnnà sí, àwọn kan tó yẹ ká súnmọ́ lọ́sẹ̀ yìí, gbogbo ẹ̀ pátápátá là á ṣàlàyé fún wa lẹ́yọ ẹyọ èjèèjì. Ẹ má gbàgbé láti follow, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọmọ ènìyàn. Ire gbogbo á jẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.